Dé o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ǹjẹ́ ẹ mọ̀ pé mo rántí ṣé Wàsíù Àyìndé ló kọrin yẹn? Wàsíù Àyìndé kọrin kan lọ́dún kan tó dẹ̀ jẹ́ pé gbogbo wa a máa rántí orin tí mò ń sọ ìfẹ́ tó bá máa ń gbọ́ orin dáadáa. Ìdí abájọ tí mo dẹ̀ ṣe fẹ́ yà síbi orin yẹn náà, mo máa tún ṣàlàyé fún yín tó máa yé gbogbo yín dáadáa. Ṣé ẹ mọ̀ pé tí a bá ń sọ̀rọ̀ nípa ìgbésẹ̀ ìrìn àjò, a máa rántí àwọn nǹkan kan. Orin tó kọ́ ń gbà yẹn ni pé èmi kọ́ ló sọ Pàyìndé lọ́ọ́ bá orin o, àwọn ayé ló sọ, àwọn ayé ló sọ Pàyìndé lọ́ọ́ bá orin. Kí ni nǹkan tí mò ń try láti sọ? Òun ni pé látìgbà tí a ti ń tukọ̀ rédíò wa yìí bọ̀, ìyẹn QH radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana níbí báyìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fáǹsì wa, ẹ̀yin lẹ̀ ń sọ fún wa pé à ń ṣe dáadáa dáadáa. Tẹ́ ẹ dẹ̀ sọ fún wa pé à ń ṣe yẹn, òun ló fà á tí àwa náà túbọ̀ fi ń tẹpẹlẹ mọ́ láti túbọ̀ tó máa tún ṣe tuntun sí i. Ó jẹ́ nǹkan tó máa ń ṣòro fún wa díẹ̀ láti jẹ́ pé ká máa gbé ìròyìn ẹlẹ́jẹ̀ wá fún yín, nǹkan tí ò bá ṣẹlẹ̀ ká máa wá mú wá fún yín. A kì í lè ṣe, ọkàn wa ò gbé láti ṣe bẹ́ẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé bẹ́ẹ̀ ṣe sọ fún wa pé à ń ṣe dáadáa yẹn, àwa náà tó wá tó ń ṣàdéhùn fún yín pé ọdún tuntun la tó wà yìí, a máa tún rí i pé a tún ṣe dáadáa jù bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin fáǹsì wa kan wà tó jẹ́ pé dáadáa lè máa ń fẹ́ fún wa. A rí nínú àwọn fáǹsì wa tó jẹ́ pé gbogbo nǹkan tó bá lè máa mú ìtẹ̀síwájú bá ilé iṣẹ́ wa, bá àwa gangan, a rí nínú àwọn fáǹsì wa tó jẹ́ pé tí wọ́n máa ń rò ní pé, ah, báwo ni Quadri Hamzat a ṣe máa tẹ̀síwájú, báwo ni iléeṣẹ́ yẹn a ṣe máa tẹ̀síwájú, báwo ni gbogbo àwọn staff a ṣe máa tẹ̀síwájú. Kò wá lè burúburú náà, kò possible kò wá jẹ́ pé yẹn 100 náà 100% máa tó wá fẹ́ wa. Àwọn kan náà máa wà tó jẹ́ pé wọ́n máa hate wa. Tẹ́ bá bí wọ́n gan pé kí ló fà á, wọ́n láwọn ò tiẹ̀ mọ reason, àwọn kan hate wọn ni. Ó tún máa ń rí bẹ́ẹ̀. Wọ́n lè kó èèyàn 100 sílẹ̀ sí kó wáyé pé gbogbo 100 yẹn ló máa wá nífẹ̀ẹ́ èèyàn. Ìdí tá a ṣe rántí àwọn tó jẹ́ pé wọ́n like wa náà ni pé a fẹ́ fi appreciate tó rà mọ̀ pé nọ́mbà ẹ̀yin tẹ́ ń fẹ́ wa, ẹ̀yin lẹ pọ̀ jù, ẹ̀yin dá nǹkan tó dáa mọ̀, ẹ̀ dẹ̀ ń sọ fún wa pé nǹkan tá a gbé dání, ẹ jẹ́ ká mọ̀ pé nǹkan tó dáa ni. Ìdí nìyẹn tá a fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin fáǹsì wa. Èní ni ọjọ́ kìíní nínú oṣù kìíní ọdún 2025, first program of the year. Mo kí gbogbo àwa tó jẹ́ pé Ọlọ́run kádàrà pé kájọ wà lórí ètò lọ́wọ́lọ́wọ́ báyìí, tó jẹ́ pé ètò àkọ́kọ́ tá a kọ́kọ́ ṣe ní ọdún 2025, gbogbo ẹ̀yin tó lọ sọ pé kájọ wà ń bẹ̀, mo kí yín pé ẹ kú oríire lágbára Ọlọ́run. Iwájú iwájú lẹ́yìn náà máa lọ, ibikíbi tẹ́ bá ń gbé all over the world, ẹ̀yin náà máa lọ síwájú, torí pé káwa náà máa lọ síwájú lẹ́yìn náà rò fún wa. A dẹ̀ dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ń dúró tì wá níwájú lẹ́yìn, kódà táwa gan ò bá mọ̀ pé ẹ̀ ń dúró. Ìgbà míì wà tí pẹ́ lómi ò máa jà fún yín, ẹ̀yin gan ò dẹ̀ ní mọ̀ pé ó ń jà fún yín. A dúpẹ́ gan lọ́wọ́ gbogbo yín. Ọ̀rọ̀ tá a fẹ́ bára wa sọ lénìí, ó dá lórí ọ̀rọ̀ Alájà Kaola. Alájà Kaola tí mò ń sọ, majority náà ló mọ ìyá yìí lórí social media, bọ̀ wọ́n lẹ́ni tó bá ṣe nǹkan tó dùn ni lénìí, ó lè ṣe nǹkan tí yóò dùn mọ́ yẹn tó bá di lọ́la. Mo rọ́pọ̀lọpọ̀ àwọn ẹ̀kan tó ń pè mí pé Alájà Kaola wo ìyá tó jẹ́ pé ó máa ń cause trouble lórí social media ni. Ṣùgbọ́n nígbà tó di àsìkò ọ̀rọ̀ ti Queen Naomi àti Toríyọmí Hamzat yìí, Alájà Kaola dúró.
Wọ́n rin ìrìn tí wọ́n lè rìn, because bẹ́ẹ̀ ṣe ń wo ìyá yẹn, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ mọ́ ni wọ́n ga. Ṣé rí bí wọ́n ṣe ga yẹn náà, ó láwọn connection kan tó wà lọ́wọ́ wọn bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn, because ẹni tí mo mọ̀ dáadáa ni wọ́n, ẹni tí mo dẹ̀ sún mọ́ dáadáa ni wọ́n. Bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n tán, ẹnìkan ní wọ́n rí kúńtà bẹ́ẹ̀ nìkan gbà, ẹnìkan fẹ́ júwe wọn fún mi lọ́jọ́ yẹn. Ó ní ṣe mo mọ ìyá tó wà bàdàn tó rí kúńtà yẹn? Ẹ̀ mo ló má worry. Bọ́n ṣe rí kúńtà yẹn náà, ó láwọn connections tó wà lọ́wọ́ wọn. Ní kókó nínú ọ̀rọ̀ ni pé Alájà Kaola ti gbéra kúrò nìbàdàn. Ìṣẹ̀lẹ̀ méjì ló ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan náà. Ìkan jẹ́ ìròyìn ìbànújẹ́, ìkan jẹ́ ìdùnnú. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé tibitire náà lọ́lọ́run dálé ayé. Ìgbésẹ̀ tí Alájà Kaola gbé, ìrìn tí wọ́n rìn lọ sí ọ̀dọ̀ kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, wọ́n láǹfààní àti ríra lánàá, ṣùgbọ́n kán tó dé láti bẹ̀, ìròyìn míì tó jẹ́ pé kò dùn mọ́ nínú làwọn náà tó bá ń lé. Ẹ̀yin ará lè mú bọ̀ wá kì í tó bá pẹ́ wà lórí rédíò lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ tètè bá mi fi ókọ yín ránṣẹ́, because kíkí tá a máa kíra wa lénìí, kíkí special ni. Kó tó di pé bóyá àtẹ̀síwájú, ẹ jẹ́ kí n kọ́kọ́ fi ẹsẹ̀ kan kọjá lọ sí iléeṣẹ́ OEA Herbs fáfàní gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ pé tẹ bá ní nǹkan kan tó dàbí àìsàn tàbí àrùn kan tó ń yọ yín lẹ́nu, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé kíní yẹn ti ń dà yín láàmú tipẹ́, ó lè jẹ́ nínú ẹ check gbogbo body system yín, àìsàn wo ló jẹ́ pé ó ti wà lára yín tipẹ́, tàbí àrùn wo ló yọ yín lẹ́nu tó jẹ́ pé ó ti wà lára yín tipẹ́tipẹ́ tí ò lọ. Ẹ lọ́ mọ́ra gbogbo àwọn product oògùn ìbílẹ̀ tí wọ́n ń ṣe jáde láti lè ṣe OEA Herbs. Ó dáa gan fún gbogbo tó bá dàbí àìsàn tàbí àrùn. Ẹ̀yin ẹ̀ kàn pè wọ́n níléeṣẹ́ OEA, ẹ sọ fún wọn pé nǹkan báyìí ni àrùn tó ń yọ yín lẹ́nu. Wọ́n á dẹ̀ sọ fún yín pé irú oògùn báyìí lẹ́ máa lò sí. Ibikíbi tẹ́ bá wá ń gbé all over the world, wọ́n wà ń bẹ̀ fún yín ṣẹpẹ́. Wọ́n á kàn bá yín DHL ránṣẹ́ síbi tẹ́ bá wà. Ó tán nìyẹn. Ẹ já gbọ́ ìpolówó wọn. Lẹ́yìn ìpolówó, ká wá tẹ̀wájú lórí ètò. Ìròyìn ńlá ni, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó bí ó ṣe jẹ́, bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ìlera gbogbo yẹn ló jẹ́ wọ́n lógún níléeṣẹ́ OEA. Ẹ ti gbọ́ àwọn nọ́mbà kan tí wọ́n pè síbẹ̀ tó jẹ́ pé fóònù nọ́mbà iléeṣẹ́ wọn ni, ṣùgbọ́n àwọn nọ́mbà, tàbí kí n sọ pé nọ́mbà tó jẹ́ ti ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ gangan, ọ̀pọ̀lọpọ̀ ló máa ń bi mí léèrè pé kí n jọ o, nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ gangan ni kí n fáwọn. Ẹni tó ní iléeṣẹ́, wọ́n wà ní àwọn náà handle àwọn branch wọn tó wà ní Spain àti ilé tó wà ní UK, ṣùgbọ́n head office wọn gangan, Nàìjíríà ló wà. Tó bá jẹ́ pé ẹni tó ní iléeṣẹ́ gangan lẹ fẹ́ bá sọ̀rọ̀, nọ́mbà tẹ́ máa pè wọ́n sí rè: +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ kí n wá lọ sọ́dọ̀ gbogbo ẹ̀yin fans wa tó jẹ́ pé ẹ ti wọlé sórí ètò. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ gbogbo ẹ̀yin fans wa tó jẹ́ pé ẹ ti wọlé sórí ìlà. Ẹ má gbàgbé nǹkan tá a gbé wá o. Ọ̀rọ̀ Alájà Kaola tí mò ń sọ pé wọ́n rìnrìn àjò lọ sí ọ̀dọ̀ kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ lórí ọ̀rọ̀ Queen Naomi àti Toríyomi Hamzat tó wà nílẹ̀ ni Alájà Kaola bá lọ. Ìgbàgbọ́ wa dẹ̀ ni pé bí wọ́n ṣe lọ, èsì ayọ̀ òun náà ni wọ́n mú bọ̀. Ṣùgbọ́n ká tó dé, ìròyìn tí wọ́n padà bá ń lé, ó tún jẹ́ ìròyìn tí ò dùn mọ́ nínú. Ṣé ẹ̀ mọ̀ pé ibi tá a ti ń bọ̀rọ̀ bọ̀ nìyẹn? Ó ìròyìn tí ò dùn mọ́ nínú ni a dẹ̀ máa ṣàlàyé ẹ̀ fún ilé ẹ̀kọ́ kan. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́ lọ sí orí ìlàkàlọ̀ kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ fáǹsì wa, ẹ̀yin ìyá wa tó jẹ́ pé ẹ ti lálùbáríkà, ẹ̀yin fáǹsì wa tó jẹ́ pé ẹ ti lálùbáríkà. Mo sọ fún yín, mo ní gbogbo ẹ̀yin tó wáyé pé ẹ ti wà lórí rédíò tẹ́ ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí, mo ní kẹ́ ẹ fi ara hàn lé, ẹ tètè fi orúkọ yín ránṣẹ́ so that ká lè bá láǹfààní àti kíyín bí a ṣe ń wọlé sórí ètò. Ìlú wo lẹ wà tẹ́ ti ń gbọ́ wa? Orílẹ̀-èdè wo lẹ wà tẹ́ ti ń gbọ́ wa? Ká lè bá láǹfààní àti kíyín. Mò ń bọ̀, mò ń bọ̀. Àwọn ẹnjìníà fún mi ló kọ pé wọ́n ní mi tí kì matron wa lọ́lí màmá. Mo ní rárá, tèmi yé mi, tèmi ó yé mi. Ẹ má jẹ́ kí n bẹ̀rẹ̀ kíkí látòrí lọ́lí màmá, ẹ jẹ́ kí n tó, ẹ jẹ́ kí n dẹ́rìn kan pa yín pẹ̀lú story kan. Reason tí mo ṣe fẹ́ tó kíkì tèmi bẹ́ẹ̀ yẹn tó fi jẹ́ pé lọ́lí màmá kọ́ ni mo máa kọ́kọ́ kí n máa ṣàlàyé fún yín sìn. Wọ́n fún mi ní story kan lásìkò gbà kan. Ẹ má bínú pé mo yà síbi story yẹn because ó lè jẹ́ nǹkan tí ẹ̀yin náà tó lè lò tàbí tó lè wúlò fún yín bòmí. Wọ́n ní wọ́n rán ikú pé kó lọ pa ọkùnrin kan lọ́jọ́ kan. Wọ́n nígbà tí ikú dẹ̀ ń bọ̀, ìgbà tí ikú ń bọ̀ wá sọ́dọ̀ onítọ̀hún, ikú ti list orúkọ gbogbo àwọn èèyàn tí ó fẹ́ pa. Ó ti list orúkọ gbogbo àwọn èèyàn tó fẹ́ pa kó tó dọ́dọ̀ ọkùnrin yẹn. Inú bọ́dẹ̀ ṣe list orúkọ yẹn, orúkọ ọkùnrin yẹn ló wà ní number 1. Ẹ̀kọ́ ńlá lọ̀rọ̀ yìí o. Ẹ̀kọ́ tó wà bẹ́ẹ̀ náà ni pé ká máa gbà fọlọ́hun pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó bá ti ṣẹlẹ̀, tàbí ká máa nítẹ̀lọ́rùn pẹ̀lú gbogbo nǹkan tó bá bá wa. Ikú lọ sọ́dọ̀ ọkùnrin tá à ń sọ yìí. Ǹjẹ́ ẹ mọ̀ pé orúkọ ọkùnrin yẹn ló wà ní number 1 inú èèyàn bíi 30 tí ikú fẹ́ pa táìmù yẹn? Bí ikú ṣe wá dọ́dọ̀ ẹ̀, ọkùnrin yẹn wá ṣe ikú, ó ṣe lálejò. Orúkọ ọkùnrin ló dẹ̀ wà ní number 1. Bó ṣe wá ṣe ikú lálejò tán, ikú bá lóun fẹ́ tọ̀ pé ibo lòun ti lè tọ̀. Ó bá júwe fún pé kó lọ sí ibi iléèwé kan tó ń bẹ níbì kan. Ikú sá lọ tọ̀. Kó tó padà dé, ọkùnrin yẹn ti wá yọ orúkọ tara tiẹ̀, ó ti tún rearrange, ó wá dá orúkọ tiẹ̀ padà sí nọ́mbà 30. Orúkọ tó wà nọ́mbà 30, ọkùnrin yẹn wá dá padà sí nọ́mbà 1. So èrò ọkàn yẹn ni pé tí ikú bá tiẹ̀ fẹ́ pa òun, ikú ò ní kan òun lọ́jọ́ yẹn. Ṣùgbọ́n nígbà tí ikú tọ̀tàn tó padà dé, ikú wa ní torí pé o ṣe mí lálejò, ìwọ arákùnrin yìí, ní tí mo máa ṣe ni pé mi wà ní bẹ̀rẹ̀ látòrí tiẹ̀ mọ́. Ṣé o mọ̀ pé wọ́n ló wà ní nọ́mbà 1? Jẹ́ kí n bẹ̀rẹ̀ sí lọ pa àwọn èèyàn, mò ń padà bọ̀. Tí n bá ti wo orúkọ tó wà ní nọ́mbà 30, nọ́mbà 30 yẹn ni màá kọ́kọ́ pa láàrin gbogbo ẹ̀yin tí mo fẹ́ pa ládùúgbò yìí. Ọkùnrin dẹ̀ ti gbé orúkọ tara tiẹ̀, ó ti gbé kúrò nọ́mbà 1, ó ti fi sí 30. Orúkọ tó wà ní 30, ó ti fi nọ́mbà 1. Náà wá padà rí i pé ẹni tó máa tó wá kọ́kọ́ pa náà, ó tún jẹ́ the same ọkùnrin yẹn. Látàrí pé nítorí kò tẹ́ lọ́rùn, ó dẹ̀ tó tò, òun náà ló wá padà dé tí ikú tó wá tó kọ́kọ́ pa, torí pé òun ló wà nọ́mbà 30. Èrò ọkàn ti kú ni pé ó ti ṣe òun lálejò, òun ò fẹ́ pa mọ́, torí òun ló wà nọ́mbà 30, òun fẹ́ bẹ̀rẹ̀ sí ní pààyàn láti nọ́mbà, òun ló wà nọ́mbà 1, òun fẹ́ bẹ̀rẹ̀ sí ní pààyàn láti nọ́mbà 30. Ṣùgbọ́n torí pé arákùnrin ti fọwọ́ ara rẹ̀ yí kádàrá ara rẹ̀, ó ti wá dá padà sọ́wọ́ ọ̀sàlẹ̀, ó tún wá jẹ́ pé eventually òun náà wàá tún ní ikú kọ́kọ́ pa. Akànyà síbẹ̀ yẹn, ẹja máa nítẹ̀lọ́rùn pẹ̀lú gbogbo nǹkan eléyìí tá a bá ní. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tó jẹ́ pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ ti wà lórí ìlà. A kí yín lọ́tún, a kí yín lósì. Ayé kò tọ́, a kí yín pé ẹ kú ọdún o, ẹ kú yèdùn, mo ti rọ́wọ́ yín pé ẹ ti wọlé sórí rédíò bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ayé kò tọ́, oyè ní ayé kò tọ́ fẹ́ gbóko, náà fẹ́ gbéko Mrs Abraham lọ, náà fẹ́ gbóko wọn lójú. Anyway, ayé kò tọ́, a kí yín pé káàbọ̀ sórí ètò. Bákan náà la kí Alájà Bùnmi àti ìyá àwọn boys ìpè akú ọdún tuntun, happy new year sí gbogbo yín o. Àwọn náà kí wa bẹ́ẹ̀. Adẹ̀ kí ọmọ jagun káàbọ̀ láti Libya, Mr Azeez Ọlámilékan, ẹ káàbọ̀ sórí ètò. Bákan náà la kí Mr Ọpẹ́yẹmí káàbọ̀ láti Real Madrid ní Spain, ìpè wọn káàbọ̀ sí orí ètò yìí. Ambassador láti South Africa, ẹ káàbọ̀ sórí ètò. Adẹ̀ kí great grandma wa káàbọ̀ láti United Kingdom. Great grandma, Ẹ káàbọ̀ sí orí ètò mà. Ọ̀túnba gbogbo lé, Ọ̀túnba gbogbo lé, akínyìn o. Ọ̀túnba Abdullahi, akínyìn pé ẹ káàbọ̀ sí orí ètò sà. Mr Samuel Jayesinmi, bàbá àdúrà QH Radio, akínyìn pé ẹ káàbọ̀ sórí ètò. Mo wá sọ kinní kan fún ilé kan, mo ní tèmi yé mi, mo dẹ̀ mọ nǹkan tí mò ń sọ. Ẹ wá jẹ́ kí n bọ́ sórí Lọ́lí Mama. Ẹ jẹ́ n bọ́ sórí Lọ́lí Mama. Ṣé ẹ mọ̀ pé a máa ń sọ kinní kan, ẹ má gbàgbé o, àwọn tá à ń kí lórí rédíò gbogbo gbà la máa ń sọ, kò ń ṣe àwọn tó jẹ́ pé à ń kí látòrí wa o. Ìyẹn làwọn tó jẹ́ pé bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lórí rédíò yìí, wọ́n ń gbọ́ wa lọ́wọ́. Ẹ mọ̀, ẹni tí ò bá fi message yẹn ránṣẹ́, àní mọ̀ bóyá wọ́n ń gbọ́ wa. Mrs Monique Akínpẹ̀lú, ẹ káàbọ̀ sórí ètò, ẹ bá wa kí Nova o. Mrs Monique Akínpẹ̀lú Akínpẹ̀, káàbọ̀ sórí ètò mà láti Amẹ́ríkà. Adẹ̀ kí Mr Adéwùmí náà, àwọn náà ti wọlé láti Amẹ́ríkà. Akínpẹ̀, káàbọ̀, happy new year to you, sir. Ẹ wá jẹ́ kí n padà sọ́dọ̀ matron wa. Ẹ jẹ́ n padà sọ́dọ̀ matron wa, Lọ́lí Mama. Lọ́lí Mama, mo ti padà sọ́dọ̀ matron wa, akí Lọ́lí Mama wípé wọ́n káàbọ̀ sí orí ètò. Matron QH Radio di àbí tí ẹ fi di sí ni di Lọ́lí Mama. Ẹ ṣe gan ni o, Lọ́lí Mama, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ rí i pé bí mo ṣe tó kíkì yẹn lénìí, ó tún yàtọ̀. Ṣẹ́gbẹ́ Lọ́lí Mama mo máa kọ́kọ́ ń kí níbẹ̀rẹ̀ ètò, ṣùgbọ́n bó ṣe wù mí kí n ṣe lénìí nìyẹn. Ẹ̀hẹ́n. Mo kí Lọ́lí Mama o wípé ẹ káàbọ̀ sí orí ètò, our one and only matron, ẹ káàbọ̀ sórí ètò. Ah, Mrs Monique Akínpẹ̀lú, àti kí wọn lẹ́ẹ̀kan, adẹnìkan bá wa kí Nova. Akínpẹ̀, káàbọ̀ sórí ètò, Mrs Monique Akínpẹ̀lú, ẹ ṣé gan ni. Now, ọ̀rọ̀ tá a gbé wá tá a fẹ́ kẹ́ bá wa dá sí, ọ̀rọ̀ ni o. Ọ̀rọ̀ tó dẹ̀ jẹ́, kò ń ṣe pọ́rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ ṣeréṣeré, ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú wípé kí gbogbo wa jọ fi ojú inú ká jọ fi wò ni. Alájà Kaola gbéra, wọ́n lọ sí Ifẹ̀ láti lọ rí kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀. Tí ẹ bá dẹ̀ gbàgbé, oríṣiríṣi àwọn ètò náà ni wọ́n ti ń ṣe é bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó jẹ́ pé wọ́n ti máa ń sọ. Ọjọ́ kan náà tiẹ̀ láwọn ń lọ sí Ifẹ̀ yẹn tí wọ́n sọ pé mọ́tò méjèèjì táwọn ń gbé lọ́jọ́ náà lọ́hùn, pé mọ́tò méjèèjì ló ní fault. But ìròyìn ayọ̀ tó wà ń bẹ̀ yẹn ni pé wọ́n ti padà lọ, wọ́n sì ti padà rí kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀. Wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ tó pọ̀ gan. Kódà wọ́n ti sọ̀rọ̀ lórí pé kí ni ọ̀nà àbáyọ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ọ̀nà àbáyọ náà dẹ̀ rí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ń fojú sọ́nà fún èsì ayọ̀ lórí irúfẹ́ ìpàdé tí wọ́n lọ ṣe pẹ̀lú wọn. Ọ̀rọ̀ yẹn fa nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, tí ogunlọ́gọ̀ èèyàn fi ń kí Alájà Kaola pé wọ́n kú iṣẹ́ o. Kódà ibẹ̀ ni mo ti rẹ́ni tó ń sọ débi pé ẹni tó bá ṣe nǹkan tó dunni lénìí, ó lè ṣe nǹkan tó dùn mọ́ni lọ́la. Alájà Kaola dìde, wọ́n dẹ̀ lo connection àwọn èèyàn tí wọ́n mọ̀ láti wò pé bóun náà ṣe máa dé iwájú Ọọ̀ni of Ifẹ̀. Wọ́n dẹ̀ pàpà ti débẹ̀, wọ́n dẹ̀ ti rí Ọọ̀ni, wọ́n dẹ̀ ti jọ sọ̀rọ̀. Gbogbo eléyìí tí wọ́n ti ń sọ bọ̀ látẹ̀yìn wá lórí pé ọ̀nà wo ni Queen Naomi máa gbà jáde lásìkò, ọ̀nà wo ni Oríyọmí máa gbà jáde lásìkò. Ó wù wá kó jẹ́ pé wọ́n ní ṣe New Year ń bẹ̀, ṣùgbọ́n nítorí pé bí Ọlọ́run ṣe fẹ́, ṣe mọ̀ pé bí Ọlọ́run bá ṣe fẹ́ nǹkan àbí bó bá ṣe kọ nǹkan pó máa rí, ó yàtọ̀ sí báwa èèyàn ṣe ń rò. Alájà Kaola lọ sí ìlú Ilé-Ifẹ̀, wọ́n dẹ̀ lọ, wọ́n bọ̀, wọ́n bọ̀ ọmọ jẹ́. Ṣùgbọ́n nígbà tó fi máa dé padà láti Ifẹ̀, ìròyìn tí mo ní kò dùn mọ́ nínú tá a gbọ́ ni pé ẹni tó wá jẹ́ PA tí wọ́n gangan wá kú. Ẹ̀ka bá wọn kẹ́dùn lórí eléyìí, torí pé ẹ mọ̀, mo sọ fún yín níbẹ̀rẹ̀, mo ní pé ó jẹ́ ìṣẹ̀lẹ̀ tí ó dùn mọ́ nínú. Wọ́n ń pe ìyá yẹn ní ìyá Selim. Ìyá Selim yẹn ni ẹni tó jẹ́ PA fún Alájà Kaola láti ọdún tó ti pẹ́, tó ti pẹ́, tó ti pẹ́, tó ti pẹ́. Ṣùgbọ́n Ifẹ̀ tí wọ́n lọ, wọ́n rí Ọọ̀ni. Nígbà tí ilẹ̀ mọ́, a gbọ́ pé ẹni tó jẹ́ PA fún Alájà Kaola pé wọ́n jáde láyé. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà.
Ọlọ́run ló ní ẹ̀mí gbogbo wa, òun ló dẹ̀ mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ní ìṣẹ́jú kan sí kejì. Ṣùgbọ́n ó jẹ́ nǹkan tó dunni tó dẹ̀ bani lọ́kàn jẹ́ bí a ṣe gbọ́, torí pé kó lè da làwọn náà bá lọ síbi tí wọ́n lọ ní Ifẹ̀. Ṣùgbọ́n gbàtàn náà tó dé, tílẹ̀ tó fi máa mọ́, ìròyìn míì tí ò tó dùn máwọn náà nú làwọn náà tó gbọ́. Ṣùgbọ́n torí ẹ̀ náà, àtúbà àwọn náà kẹ́dùn wípé wọ́n kú ara fẹ́ra kù ti ẹ tó jẹ́ PA wọn tí ó jáde láyé. Ibi tí mo wá lọ ń bẹ̀ yẹn ni pé lẹ́nu ìgbà tí Alhaja Kaola bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń sọ pé bí ìyá yìí ṣe ń tojú bọ ọ̀rọ̀ yẹn púpọ̀ jù, wọ́n ní kò dáa. Wọ́n ní ìwọ̀nba tí Alhaja Kaola ti ṣe tẹ́lẹ̀ yẹn, wọ́n ló ti tó. Àti ẹ̀rọ àwọn tó sọ pé kò nídìí kan lọ rí Ọọ̀ni of Ifẹ̀, wípé àṣejù Alhaja Kaola, wọ́n ní ó ti pọ̀ jù, pé ṣóun nìkan ni. Ibi tí mò ń lọ tí mo torí ẹ̀ gbé ọ̀rọ̀ yẹn wá sórí rédíò fẹ́yìn èèyàn ni pé ǹjẹ́ a lè sọ pé lílọ tí Alhaja Kaola gbìyànjú, tó jẹ́ pé ó níye wàhálà tó gbà wọ́n, tó jẹ́ pé ó níye wàhálà tó gbà wọ́n. Ẹ jọ̀ọ́, báwo ni ẹ̀yin èèyàn ṣe ń gbọ́ wa clearly? Because mo rẹ́ni tó sọ pé network yẹn fail lọ́dọ̀ táwọn. Tó bá jẹ́ pé ń gbọ́ wa tó balance, tẹ́ ń gbọ́ wa clearly, ẹ kàn bá mi ṣe yes tó bá jẹ́ pé ń gbọ́ wa dáadáa. Now, ibi tá a wá ń lọ lórí ọ̀rọ̀ yẹn ni wípé ṣé lóòótọ́ ni ká sọ pé bí Alhaja Kaola ṣe ń gbìyànjú, tí wọ́n ń ṣe tìkúnlẹ̀ àbíamọ, tí wọ́n ń ṣe ti ìjọmọlúàbí, pé tọ́rọ̀ bá ṣẹlẹ̀ báyìí káwọn máa máa wòran, ṣé lóòótọ́ ni pé aláṣejù ni wọ́n lórí ọ̀rọ̀ Queen Naomi àtọ̀rọ̀ Oríyọmí ni, àbí àwọn tó ń pè wọ́n gangan, àbáwọn tó ń pè wọ́n láláṣejù, àbáwọn gangan ni ká pè ní aláṣejù? Ẹ̀yin aráalé, nǹkan tá a fẹ́ kẹ́ ẹ yá wa ní ọgbọ́n àti òye yín sí òun nìyẹn. Ṣé Alhaja Kaola ni ká pè ní aláṣejù ni, àbí àwọn èèyàn tó ń pè wọ́n láláṣejù gan ni ó yẹ ká pè láláṣejù? Torí bá a tún ṣe bá yín sọ̀rọ̀ yìí, ìdùnnú àti ìrètí àwọn èèyàn òun ni pé ká gbọ́ ìròyìn ayọ̀ láìpẹ́, ká gbọ́ pé ọ̀rọ̀ yẹn ti yanjú láìpẹ́, ká gbọ́ pé wọ́n ti tú wọn sílẹ̀ láìpẹ́, tí inú ọ̀pọ̀lọpọ̀ yẹn dẹ̀ ń dùn sí bí Alhaja Kaola ṣe ń lọ, tí wọ́n dẹ̀ ń bọ̀, tí wọ́n dẹ̀ ń fi ìgbìyànjú sí i, tí wọ́n dẹ̀ jẹ́ kó rẹ̀ wọ́n. Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ rèé o, tá la lè pè ní aláṣejù? Ṣé lílọ àbí títẹpẹlẹ mọ́ tí Alhaja Kaola ń tẹpẹlẹ mọ́rọ̀ yẹn, àwọn lápè láláṣejù ni, àbáwọn tó ń pè wọ́n láláṣejù gan-an, àbáwọn gangan láláṣejù? Òun ló jẹ́ kókó ọ̀rọ̀ eléyìí ta ní ká náà sórí atẹ́gùn kẹ́yìn ara lè kẹ́ bá wa dá sí i. Hello. Hello.
Ẹ káàsán, Alájì.
Ẹ mà káàsán.
A kú ọdún tuntun o.
Ayé kò tọ́.
Àwa nìyẹn o.
A kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí aṣọ́pọ̀ ẹ̀.
A kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí á ṣe púpọ̀ ẹ o. Mo kí gbogbo ilé o, mo kí yín Alájì, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo kí Ayébọ̀bọ̀, DJ Babjé àti Àdùfẹ́ àtàwọn tó wà ní behind the camera, mo kí everybody o. Ẹ jẹ́ n kọ́kọ́ kí gbogbo ará ilé náà, Alájì, ẹ má bínú o. Ẹ kọ́kọ́ kí gbogbo ará ilé náà. Mo bẹ̀rẹ̀ látòrí àǹtí wa tó máa ń kọrin, tó máa ń pè bí ẹni ń kọrin. Ó dà pé Canada náà wà.
Ok. Canada náà wà, Canada náà wà.
Ẹ̀hẹ́, mo rántí wọn o. Mọ́mí wa kan náà tó náà máa ń jó tó máa ti ń gbọ́ music yẹn dà pé Amẹ́ríkà làwọn wà.
Ok, àǹtí àǹtí Shakirat lamẹ́ríkà làwọn wà.
Ẹ̀hẹ́, mo kí wọn o. Mo kí ìyá wọn boys, àǹtí Mọ̀dí náà.
Àǹtí Mọ̀dínà ilé ìbò.
Grandma, mo kí grandma UK, mo kí great grandma lamẹ́ríkà, mo kí Mrs Abraham Lọ́mì tó pè wọ́n lórúkọ o. Mo kí àwọn náà. Alhaji, mo fẹ́ fún wọn lóyè tó bá pa mí tì mí o.
Ẹ má ìtẹ, mo fẹ́ ká ànáṣe láàrin ọ̀sẹ̀.
Mo kí ìyálóde, ẹ̀hẹ́, mo kí ìyálóde, mo kí ẹ̀gbọ́n Abdullahi, mo kí ẹ̀gbọ́n wa Benjamin Gbógunmi, mo kí ẹnjìnìá Akínọlá, one and lonely ẹnjìnìá Akínọlá, mo kí wọn.
Gbógun mi.
Mo kí ajínrere, mo kí jagun tèmi nìkan, mo kí gbogbo ẹbí, àwọn tí mo rántí àtàwọn tí mi ò rántí, ẹ má bínú o. Mo kí gbogbo ẹbí lápapọ̀ pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Gbogbo àtàjọ ṣe last year látújọ wà ní year yìí, a gbọ́ ìró ibi sí ẹnì kankan. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé níjọ́ tílẹ̀ bá ti mọ́ báyìí ni máa ń ní gbogbo yín lọ́kàn. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á ṣe rere fún gbogbo wa. Àwa tó kù díẹ̀ káàtó fún, Ọlọ́run á dá wa lóhùn ayọ̀. Pàápàá jùlọ, mo wá dúpẹ́ lọ́wọ́ great grandma ní Amẹ́ríkà. Mo dúpẹ́, mo rọ́wọ́ wọn, wọ́n ṣe é gan-an o. Àwọn ọmọ tí wọn náà máa rá láàánú o. Lọ́lé màmá, mo tún rántí ẹ̀yin náà o. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ṣe gan o.
Great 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 grandma UK náà wà o.
Ok, UK ló wà.
Ẹ great grandma ẹ pa wọn ni wọ́n ní ajá kíngì.
Ok, àti gbogbo wọn ṣe pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ great grandma, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mọ́mí wa Ṣèyí Ọ̀kìn, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Gbogbo nǹkan tó mí àti tí ò mí ní gbogbo ayé gbogbo wa, Ọlọ́run bá wa ṣe nírọ̀rùn o. Àwa tá a péjú rí ọdún yìí, àá tún péjú rí ọdún tó ń bọ̀ lágbára Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ọdún la máa ṣe láyé láàyè àti láàyè rí. Mo dúpẹ́ o.
Àmín.
Now, Alhaji, ká wá lọ sí orí agbami ètò. Yẹrí Alhaja Kaula, àwọn tó ń sọ pé tí wọ́n pọ̀ sáwọn nìkan ni, ṣé mọ̀ pé kò lè burúburú kó má pẹ́ nìkan mọ́ ni. Ẹni tó máa kàn mọ́ wa ẹ ní àmọ́.
Bẹ́ẹ̀ni.
Kọ́lọ̀ wa jọ kó jẹ́ pé ẹni rere ni kó kàn mọ́ wa. Ṣé rí, tí ó bá nídìí pàtàkì, Alhaja Kaola ò ní dìde kí wọ́n máa gba wájú kó máa gbẹ̀yìn lórí ọ̀rọ̀ Queen Naomi àtòrí Alhaji Oríyọmí. Á jẹ́ wípé àwọn méjèèjì náà ti ṣe nǹkan ribiribi rí fún wọn. Táwọn bá dẹ̀ kì fún ni, a gbọ́dọ̀ kì fáwọn padà. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ní tèmi bí èmi ṣe rí o, ìgbésẹ̀ tí ìyá yìí ń gbé, èmi rí nírìí pé ó ń wá nǹkan tó dáa láti jáde inú ọ̀rọ̀ yìí, because tabaníkàwò láti ilẹ̀ wá, àti Naomi àti Alhaji Oríyọmí, èrò rere náà ní sí orílẹ̀-èdè wọn. Now, tá bá dẹ̀ wo background Alhaji Oríyọmí, a rí pé wọ́n ń jà fún mẹ̀kúnnù ni. Ìjọba kọ́ ló ń finance gbogbo bó ṣe ń, at least a máa ń wà gídígbò náà táwọn kan máa sunkún wá. Alhaji Oríyọmí lè accommodate fún ọ̀sẹ̀ kan. Owó yẹn, ibo ló ti ń jáde? Ṣìbápò wọn ni láti wá justice fún àwọn tí wọn ní agbára. Ṣé irú ẹni yẹn ló wáyé kó wà ní àhámọ́? Ká má tẹ̀wá rẹ́ nìkan pé ok, ẹ jẹ́ kí n tiẹ̀ gbìyànjú fún ẹni yìí. Gbọ́dọ̀ àkọ́kọ́ kò ń ṣe kejì tó máa ṣe nìyẹn. Náà eléyìí wá rí bó ṣe rí rèé, ó yẹ ká wọn ni. Hello.
Mo ń gbádùn yín, à ń gbádùn yín dáadáa.
So torí tábà ní pé ká fojú lámẹ̀tọ́ wù Aláàjì dáṣẹlẹ̀ o, tí n bá gbérù gbèsè yẹn tó wá yíwọ́ báyìí, tó tún wá fi irú nǹkan báyìí san fún mi, Aláàjì, mi ò ní ṣe kankan tó jẹ bẹ́ẹ̀ mọ́ láyé mi o. Mi ò ní ṣe mọ́. Dìde láti gbé gbèsè pé kí wọ́n tiẹ̀ bọ́nú nǹkan tí wọ́n wà yìí. So gbogbo tó máa ń sọ pé tiẹ̀ pọ̀, ṣé òun nìkan ni? Ẹ jẹ́ káwọn náà jáde kán gbé gbèsè tí yá yìí ń gbé náà. So ní tèmi o, èmi ò rí nìrí pé àṣejù wọn pọ̀ o. Wọ́n dìde kí nǹkan tó dáa kó lè tibẹ̀ jáde ni. Mo lè mọ̀ pé lílọ tó lọ bá ọba wa Ọọ̀ni of Ifẹ̀, mo mọ̀ pé èso rere ló máa so, torí mo mọ̀ pé ọba náà wọ́n ń ṣe tó ń fojú pààyàn rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo mọ̀ pé wọ́n tẹ̀pàtà bá jọ sọ lọ́ọ̀, mo mọ̀ pé àwọn náà wá reason sí. So ìyẹn bẹ́ẹ̀. Then tí bí wọn tó wá jáde láyé.
Ẹni kò ní burúburú kó má kó ẹnìkan mọ́ ni.
Kó má kọ ẹnìkan mọ́ ni, bẹ́ẹ̀ ni. Tí pa wọn tó wá jáde láyé, Ọlọ́run ló fún wa, Ọlọ́run náà ló gbà á, torí pé gbogbo wa náà lágbádá kú, kò sẹ́ni tí ò ní padà lọ lọ́jọ́ kan. So ọjọ́ tó máa wá pín nìkan kan yẹn, òun là mọ̀. Ẹ̀bẹ̀ tá ń bẹ Ọlọ́run ni pé kọ́lọ́run jọ kó lọ́rọ̀ ẹ̀mí wa, kó fún wa lẹ́mìí gígùn láti ṣe àwọn àtúnṣe tó yẹ ká ṣe láyé kó dìgbà jáde.
Àwọn míì dẹ́ wà tí wọ́n á ti máa tag ẹ̀ sìn pé Ọlọ́run ló mú, ṣé ibi tọ́ lọ ẹ wọ́n lè níbi tọ́ lọ ló fa nǹkan tó ṣẹlẹ̀, ṣé ẹ̀ pé social media bàjẹ́.
Ṣe rí ilé ayé yìí, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe, ẹ̀ lè tẹ́gbọ́ ara ayé lọ́rùn. But èmi máa ń sọ ọ̀rọ̀ kan pé whatever tó bá fẹ́ sọ, whatever tó bá fẹ́ ṣe, rántí àtúbọ̀tán kó o tó sọ àbí kó o tó ṣe. Ẹni tí ò bá rárí dájú ẹ̀ tó wá ń fi ẹ̀tanú àbí tó ń fi ìlara àbínúnibíni tó fi ń sọ láti fi tàbùkù èèyàn, kó gbà kó rántí pé ẹni náà kà kan síyàn, mẹ́rin tó kù ọ̀dọ̀ ẹ̀ ló ń padà sí o. So ìyẹn bẹ́ẹ̀ lápá abẹ yẹn. So bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn ò lọ́dọ̀ tọ̀dọ̀ mi o. Bóyá jẹ́ nìyẹn. Alájà Kaola, mo rọ̀ yín o, Ọlọ́run á tù yín lọ́kàn.
Àmín.
Ọlọ́run á tù yín lójú o.
Àmín.
Ẹ̀ ní rírú ẹ̀.
Àmín, torí bó ṣe bọ́lọ̀ ṣe fẹ́ kó rí, bọ́lọ̀ ṣe fẹ́ kó rí nìyẹn.
Mọ́ o, ẹ̀ ní sọmọ nù mọ́ o, ẹ̀ ní sọ ara nù mọ́ o. Bẹ́ẹ̀ náà ló rí bẹ́ẹ̀, nítorí pé orí lẹ lọ ṣe kó lè dalẹ̀ bá lọ, kò wáyé kẹ́ wá padà wálé kẹ́ wá bá rú nǹkan báyìí wọ. Ọlọ́run mọ̀dé gbogbo nǹkan láyé yìí, ó yí Ọlọ́run ọba. So Alhaji, àbọ̀ mi rèé o. Lẹ́ẹ̀kan sí, mo tún kí gbogbo ara lé o, mo kí gbogbo ara lápapọ̀, gbogbo tí mo dárúkọ àti wọn tí mi ò rántí, gbogbo wa pátápátá ẹbí kan náà ni wá o.
Tọ́rọ̀ ẹ̀ lè rántí gbogbo ẹ̀ lè rántí gbogbo èèyàn tán.
Gbogbo wa ni mo kí o. Great grandma, mo kí yín o. Bẹ́ẹ̀ ni, great grandma, mo tún kí yín lẹ́ẹ̀kan sí, ẹ ṣé gan o, mo dúpẹ́ o. Mọ́mí wa lọ́lí màmá, mo kí ẹ̀yin náà o. Yèyé ọ̀kìn, mo kí yín o. Ìyálóde everybody àti mọ́mí mi, ìyá Èkìtì.
Ìyá Èkìtì.
Wọ́n máa fáìní mi. Mo kí ẹ̀yin, mo kí yín o, ẹ ṣé gan o, àkúpalẹ̀ àkú àṣekù ọdún o.
Àmín.
Ẹ ṣé gan o, Alhaji, bye bye for now.
Ẹ ṣeun, ayé kò tọ́, ẹ ṣe gan ni, ẹ ṣeun gan, adúpẹ́ lọ́yìn sà.
Yes sir.
Mo lérò pé ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò gbogbo wa náà ní àárẹ̀ òun náà ni ìrìn àjò tí Alhaja Kaola rìn lọ sí ìlú Ilé-Ifẹ̀ nígbà tí wọ́n lọ rí kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló rí i pé wọ́n ti ń sọ tipẹ́ pé àwọn fẹ́ lọ, ṣùgbọ́n wọ́n ti lọ ní àná, wọ́n dẹ̀ ti dé. Lílọ tí wọ́n wá lọ yẹn, bí nǹkan ṣe rí kó dáa tó, ẹ rí i pé bí àwọn kan bá ṣe sọ pé nǹkan yẹn dáa, lẹ́tún máa rí àwọn èèyàn kan tí wọ́n á sọ pé kò dáa. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn èèyàn kan tó ti ń tẹnu for the fact pé wọ́n ṣe é lọ gan lálẹ́ àná, wọ́n ṣe é dé ni. Àti ráwọn tó ti ń tàgẹ̀ pé ah, ó ti dẹ̀ mọ́ woman yẹn jù, wọ́n ní ṣó yẹ kí kó gbé ọ̀rọ̀ Queen Naomi àtọ̀rọ̀ Oríyọmí, wọ́n ní ṣó yẹ kó gbé lórí tó bẹ̀ yẹn. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé wọ́n níbi tí màá pa ẹ́, ibi tó wà ibẹ̀ náà ni màá gbà ẹ́ sílẹ̀ náà wà. Nínú ọ̀rọ̀ tí ayé kò tọ́ dẹ̀ sọ, wọ́n nígbàgbọ́ àwọn ni pé kò ní burúburú kó mọ̀ kó ẹnìkan mọ́ ni, pé àwọn gbàgbọ́ pé ẹni tó lọ́n ló máa kù, ẹni tó lọ́n sọ pé ó máa kù kù àwọn tí ó wà níbi ọ̀rọ̀ yẹn, àwọn náà nìyẹn. Ẹ̀yin aráalé, bí àwọn kan ṣe wá ń sọ pé nǹkan tí wọ́n ṣe ó dáa, bẹ́ẹ̀ là ń rí àwọn tó ń sọ pé nǹkan tí wọ́n ṣe kò dáa. Ẹ imagine, àwọn kan ní bí wọ́n ṣe lọ sífẹ̀ẹ́ yẹn pé ó ti dẹ̀ mọ́ Alhaja Kaola jù, pé wọ́n ti gbé ọ̀rọ̀ yẹn lé orí jù. Dídé tí wọ́n dẹ̀ dé, tí àwọn èèyàn gbọ́ pé ẹni tó jẹ́ PA wọn náà jáde láyé, mo sọ fún yín pé social media bàjẹ́, a lè rí àwọn èèyàn tí ó mọ tag ẹ̀ pé ibi tó lọ yẹn ló fà á. Meanwhile, bọ́lọ̀ ṣe kọ́ nìyẹn, lẹ́yìn pé kí gbogbo wa kákà kí wọ́n pé wọ́n kú ara fẹ́ra kù. Lílọ tí ẹ wá lọ sífẹ̀ẹ́, àbí bí wọ́n ṣe gbé ọ̀rọ̀ yẹn lé orí, táwọn kan sọ pé ó dẹ̀ mọ́ wọn jù, táwọn kan dẹ̀ ń sọ pé ètò dáa ni wọ́n ń ṣe. Tabaníkà wò lápá ọ̀dọ̀ tí ǹjẹ́ ìrìn àjò tí wọ́n ń rìn káàkiri lọ́tùn lósì lórí pé kí ọ̀rọ̀ Queen Naomi àtọ̀rọ̀ Oríyọmí kó lè yanjú, ṣé aláṣejù la lè pè wọ́n lóòótọ́ ni, àbí ká sọ pé ìjọmọ èèyàn dáadáa òun nìkan tí wọ́n ń ṣe? Òun náà ni ọ̀rọ̀ tí à ń yiri wò tí a dẹ̀ ń gbé yẹ̀wò pé kí ẹ jẹ́ kí a jọ sọ. Ẹ ló mà mọ́mí wa, ẹ káàbọ̀ sórí ètò mà.
Àwa nìyẹn, akú ọdún, akú ìyèdùn mi wá ṣọ.
Ìyá àwọn bọ́ìsì ńkọ́ o?
Ọdún ayabo fún gbogbo wa o, àlàáfíà ló wà, ọdún ayabo fún gbogbo wa o.
Àmín, àmín.
Ọlọ́run ní fi lè ṣe òpin fẹ́nìkan kan wa.
Àmín.
Gbogbo ilé pátá ni mo kí happy new year. À ń ṣe ọ̀pọ̀ ọdún láyé.
Àmín.
Ọlọ́run ní fi lè ṣe mọ́ fún wa.
Àmín.
Nínú ọlá ńlá, nínú ìdẹ̀ra, ìfọ̀kànbalẹ̀, ìfàyàbalẹ̀, àsìkí tó lóore nú lọ́lọ́run máa ṣe fẹ́nìkan kan wa.
Àmín.
Ọlọ́run á wá ṣàánú gbogbo wa pátá látòkè délẹ̀, tọmọtọmọ, tọkọtọkọ, táyátáyá, tẹbítẹbí, taratara. Ọlọ́run á ṣàánú wa, Ọlọ́run á dúró tẹnìkọ̀ọ̀kan wa.
Àmín.
Àníjẹ̀kúrò láyé wa, àdẹ̀ lórí bànújẹ́ lágbára Ọlọ́run.
Àmín o.
Àní gbókèrè ìbànújẹ́ lórí ara wa, lórí ọkọ, lórí ẹbí, lórí ará, lórí alábàágbé, lórí aládùúgbò. Àní gbókèrè ìbànújẹ́, pàápàá jùlọ lórí àwọn ọmọ tọ́lọ́run fún wa, àtàwọn ọmọ ọmọ, àtàwọn ọkọ ọmọ, àtayọ ọmọ. Ọlọ́run ò ní jẹ́ àrí ìbànújẹ́ lórí wọn lágbára Ọlọ́run.
Àmín.
Wọn ò dẹ̀ ní kó ìbànújẹ́ látara tiwa náà lágbára Ọlọ́run. Ọ̀làlá haúlá wàlá kùwàtà ìlà bìlà ilẹ̀. A dúpẹ́ fún ìbẹ̀rẹ̀ ọdún tuntun.
Àwa nìyẹn.
Àtúbẹ̀rẹ̀ ti ọdún yìí náà nìyẹn ní 1st of January.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run, gbogbo ìgbésẹ̀ tá a máa máa gbé kò ní bọ́ ọmọ aráyé nínú lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run á máa ṣe wa.
Àmín.
Ṣe rí Ọlọ́run kò ṣọ́ àmì gẹ́gẹ́ bí ayé kò tọ́ ṣe sọ, gẹ́gẹ́ bí ayé kò tọ́ ṣe sọ. Wàláì tàlà, kò sẹ́ni tí ò kì í gbọ́. Èmi ò gbọ́ prógráàmù Queen Naomi rí o. This is the first time tí mo gbọ́. Whereas mo dẹ̀ gbọ́ gbogbo kinní tí wọ́n ṣe fún, interview tán ṣe fún, kó tó di pé ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, kó tó di pé nǹkan tó fẹ́ ṣe gan wáyé, mo gbọ́. Ṣóyè yín?
Bẹ́ẹ̀ni.
But mo dẹ̀ wá gbọ́ pé even gan lórí kinní Yorùbá Worldwide tí mo tún wò lánàá, wọ́n láti máa sọ wípé ìgbà tó ti wà ní 21 years, that means 30 years ago, 10 years ago ló ti bẹ̀rẹ̀ sí ṣe.
10 years ago.
10 years ago ló ti bẹ̀rẹ̀ sí ṣe. Ìgbà tó wà ní 21 years ló ti bẹ̀rẹ̀ charity ẹ̀ tó ń ṣe. Ó dẹ̀ ti wá pé 31 báyìí, that means pé 30 years, 10 years ago ló ti ń ṣe.
10 years ago.
Bẹ́ẹ̀ ni wọ́n ní tó ti ń ṣe lórí kíní Yorùbá Worldwide tí mo wò lánàá. Ẹ Ọlọ́run tó bá ti ń fún ṣe láti ìgbà náà, Ọlọ́run wá mọ̀ nǹkan tí eléyìí fẹ́ tó ṣiṣẹ́lẹ̀ sí i. Gbogbo ànájẹ́ la mọ àlá torí mi gẹ́gẹ́ bí èèyàn kan, mo lè pera mi ní number one fans Àgídìgbò. Program méjì mo máa ń wò bẹ́ẹ̀, mo máa ń wo Alábàárò mi àti kí lorúkọ ẹ̀, Kọ́kọ́rọ́ Alátẹ. Mi ò miss ẹ̀. Kódà mo ti kódà gbogbo àwọn ọmọ, àwọn grandchild mi, wọ́n mọ gbogbo orin yẹn kọ. Níbi tí mo máa ń wò dé, tí ọkọ mi bá ń wo ìrànlọ́wọ́, tó bá ń wo nǹkan lórí TV lọ́wọ́, tí bá ti ń wọlé báyìí, á ní ṣo fẹ́ wọ Kòkòrò Alátẹ, ṣo fẹ́ wo Kòkòrò Alátẹ? Gbàdẹ̀jọ máa ń wọ̀ ni. Kọ́lọ́n kó ṣàánú fún gbogbo wa. Èmi mọ̀ pé ó ní ìdí kan tàbí ìdí kejì tí Ọlọ́run fi fi àwọn people yìí pamọ́ síbẹ̀. But àwa ń bẹ̀ lọ́run, kọ́lọ́run wá jọ̀ọ́ kó ṣàánú wa, kó má jẹ́ kán pẹ́ kó jù, kọ́lọ́run tó fi kó tó tú wọn sílẹ̀.
Àmín.
Gẹ́gẹ́ bí ayé kò tọ́ ṣe sọ, lóòótọ́ ni kò ní burú títí kó má kẹ́nìkan mẹ́ni ẹni tó máa kàn mọ́ ni la òun. Kọ́lọ́run jẹ́ kẹ́ni eré kàn mọ́ gbogbo wa, kọ́lọ́run kó ṣàánú wa. Alájà Kaola náà tó ń ṣe, àwọn náà ń ṣe fún orí ara tiwọn ni, wọ́n ṣe fún èèyàn kankan. Wọ́n ṣe fún Oríyọmí, wọ́n dẹ̀ ṣe fún Naomi, wọ́n ṣe fọ́jọ́ iwájú tiwọn.
Wọ́n ṣe fúrí ara wọn.
Gbogbo bẹ́ẹ̀ ni wọ́n ṣe fúrí ara wọn ni. Gbogbo wàhálà wọn lọ́sàn-án lóru kò dẹ̀ ní já sásán lágbára Ọlọ́run.
Àmín.
Gbogbo ohun tó wá wù káwọn èèyàn máa sọ nípa wọn, wàhálà àtàwọn olúwẹ̀ nìyẹn o. Ṣẹ́rí, ó ní nǹkan kan tó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì ṣe fún àwọn kíní burúkú tó kún orí social media, tó máa ń sọ ọ̀rọ̀ kọ̀rọ̀, tó máa ń sọ̀rọ̀ kọ̀rọ̀. Ó yẹ kó máa report wọn because ọ̀rọ̀ kọ̀rọ̀ ti pọ̀ jù lórí social media. Tí bá tẹ̀ báyìí, tí bá gbọ́n nǹkan kan báyìí, máa pa straight away ni pé àwọn eléyìí wọ́n wá crowd, wọ́n fẹ́ gbowó lórí èèyàn, because wọn ò ní ọ̀rọ̀ rẹ̀ kan lẹ́nu. Mo lè ka yẹ àwọn tó ní ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu, tó sọ̀rọ̀ rẹ̀ jáde lẹ́nu lórí matter tó ṣẹlẹ̀ yìí, bíi pé bóyá pé ọ̀rọ̀ yìí kò ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé rí, àbí kò ṣẹlẹ̀ sí àwọn tó ń ṣèjọba gan lórí ní Nàìjíríà, most especially ní Nàìjíríà. Ókè, láàárọ̀ ìta ti jí yìí, tí mo jí, tí mo jókòó síbi, tí mo kírun tán, tí mo ṣe paper work mi lọ́wọ́ yìí, tí mo tan TV báyìí, èèyàn 10 lọ́nà ti kú láàárọ̀ yìí nínú crowd tí mọ́tò ti ya lọ bá. Wọ́n pé wọ́n ṣe láàárọ̀ yìí, wọ́n ń sọ lọ́wọ́ lórí news báyìí, mò ń gbọ́ news ni.
Láàárọ̀ aláàárọ̀ ilé ẹ̀sọ́ yẹn o.
Láàárọ̀ ìtìlẹ̀ ti mọ́, èèyàn 10 ni mọ́tò yà lọ bá níbi tí wọ́n ti ṣe, tó ti draw bọ́ọ̀lù lánàá ní kí lórúkọ nígbà tó ti ẹ̀ pé ní state kan ní New York ní Amẹ́ríkà yìí náà ni. Èèyàn 10, èèyàn 10 ni mo àìmọye èèyàn dẹ̀ tí wọ́n dẹ̀ ní dozens of people wà ní hospital. Kí ló dé ta máa ń fi kú yàrá wa? Kí ló dé ta máa ń fi nǹkan tí ò dá yọra wa? Most especially àwa Yorùbá, a ò dá níbì kankan, a ò dá. Àwọn Yíbò máa ń gbawọ́ tira wọn ni. Haúsá máa ń gbawọ́ tira wọn ni. Àwa Yorùbá yìí nìkan ni, àwa Yorùbá yìí nìkan ni. Kọ́lọ́n kó ṣàánú wa ni.
Àmín.
Kọ́lọ́n kó ṣàánú wa. Ọlọ́run á jẹ́ kí Alájà Kaola wọn á dẹ́ ilẹ̀ ìlérí lágbára Ọlọ́run.
Àmín.
Wọn ò dẹ̀ ní kọ̀bànújẹ́ mọ́.
Àmín.
Ẹni tó kú, Ọlọ́run á bá wa foríjì, á fọ̀run kí á ṣe kú nísìnyí fún un.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín o.
Àwa náà wà ní kánjú kú lágbára Ọlọ́run. Gbogbo àwọn ọmọ náà tó tún wá kú lórí nǹkan tó ṣẹlẹ̀, àtàwọn tó tún wá ń ròyìn láàárọ̀ ìpọ́n kó àwọn 10 yìí tó kù yìí, Ọlọ́run á tún wá bá àforíjì wọn, á bá pàṣìṣe wọn rẹ́. Àwọn ọmọ náà tó wá kú nígbà tí Queen Naomi kò kú tí ì débẹ̀, kò tí ì ṣe, Ọlọ́run á bá rọ àwọn parents wọn lójú. Àwa náà dẹ̀ ní rí dààmú lórí ọmọ lágbára Ọlọ́run. Ọlọ́run á ṣàánú gbogbo wa. Ọdún ayọ̀ la máa ṣe.
Àmín. Àmín.
Ọdún ìdùnnú lọ́lọ́run máa jẹ́ fún wa.
Àmín.
Ìṣọdún ìbànújẹ́ fún wa.
Àmín mà.
Arabasa case.
Ẹ ṣé gan ni mà, Alájà Bùnmi, ìyá àwọn boys, ìyá ìyá àwọn boys.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé mà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún ti yá o.
A kí Ọ̀túnba Abdullahi káàbọ̀ lẹ́ẹ̀kan sí, bó tiẹ̀ jẹ́ pé a ti kí tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà yẹn tí ò wọlé sórí ìlà bẹ̀tẹ̀ time tá kí, time tá kí matron wa Lọ́lí Mama, time tá kí wọn àti kí Ọ̀túnba lẹ́ẹ̀kan, àtúntún yín kí mo rí pé ẹ̀ṣẹ̀ wọlé sórí ìlà ni. Hello ma.
Hello. Hello.
Hello ma.
A kú ewu ọdún, a kú ìyèdún o.
Great grandma wa.
Ẹ̀mí á ṣe púpọ̀ ẹ̀ o.
A sì kú afẹ́rẹ́ yìí mà.
Àwa nìyẹn.
A sì kú ti kíngì tẹ́ ló ti rìnrìn àjò lamẹ́ríkà.
Àkíyèsí ti wà lamẹ́ríkà tipẹ́.
Ah, ibẹ̀ náà la kú ti bá rí ìyàwó.
Olówó ẹ̀ ti gbé lọ sí Amẹ́ríkà. So ó dẹ̀ ti rí ìyàwó, mo ti sọ fún lálẹ́ àná.
Ah,
Tó bá jílé ní màá sọ fún pa ní kíngì ti níyàwó.
Ó ti rí ìyàwó Mrs Monique.
Kò yá mówó àná, kò sẹ́ndì owó àná fáwọn tó onírédíò mi o.
Ẹ ra mọ́mì, great great grandma wa.
Ah, àwa nìyẹn.
Ẹ káàbọ̀.
Mo kí gbogbo lé.
A kú ọdún mà.
Mo kí gbogbo lé. Mo kí ìyálóde. Mo kọ́kọ́ kí gbogbo àwọn ọmọ mi ní súdíò náà. Mo kí gbogbo yín, ẹ kú ewu ọdún, ẹ kú ìyèdún. Ẹ̀mí á ṣe púpọ̀ ẹ̀.
Yes, ma. Àmín.
Mo wá kí ìyálóde, mo kí yèyé ọ̀kín, mo kí àwọn ọmọ mi wa gbogbo l'Amẹ́ríkà. Mo tiẹ̀ wá tún kí ọmọ mi Mọ̀dínà.
Ah, Madina eléèbó.
Ṣé á dá wọn
Madina eléèbó.
Mo kí ìyá Èkìtì, èmi náà fẹ́ máa kékìtì sọ lọ́dún yìí.
Ah.
Mo wá kí ọlọ́wọ́ bọ́tìnì.
Ẹnjìnì Akínọlá.
Mo kí Ayagina Akínọlá. Mo kí bàbá wa ìtajà máa ń yọjú lójú wíńdò yẹn.
Ah, Ajírọ́ba.
Ajírọ́ba. Mo wá kí gbógun mi. Gbógun mi. Mo kí gbogbo àwọn bàbá mi, àwọn ọmọ mi gbogbo. Olúwa á dá wa sí. Ọdún yìí kò ní jáṣe mọ́ fún gbogbo wa. Ọdún ayọ̀ lolúwa máa ṣe. Àní pẹ̀dín. Bólúwa ṣe kó wa jọ lọ́dún tó ń bọ̀, a máa tún pọ̀ jù báyìí lọ lọ́dún yìí pẹ̀lú àlàáfíà àti ìlera.
Àmín.
Olúwa ò dẹ̀ ní jẹ́ kí nǹkan kan ṣe àwọn ọmọ ta àwọn ọmọ fún wa.
Àmín.
Gbogbo àwọn ọmọ wa ló máa yàn, ló máa ń yè. Gbogbo ìta kó sílẹ̀ nílùú Nàìjíríà, ààbò Olúwa á dájú lórí wọn. Àwọn tó wà ń bí lókè òkun pẹ̀lú wa, ààbò Olúwa á dájú lórí wọn.
Àmín.
Mo tún wá fàsìkò yìí, mo tún wá fi ń dúpẹ́. Ènìyàn láṣọ mi o, torí ẹ̀yin lèjìká tí ò jẹ́ káṣọ yẹ̀, nítorí pé bá ṣe ń sọ̀rọ̀ yìí, oúnjẹ kára yá ni. Nígbà tí màmá ti ń lọ sí 79, tọ́lúwádẹ̀ yìí jẹ́ kóhùn jí geregere, tàjẹ́ yìí ń gbé gèlè tí bá ti Gbogbo àwọn ọmọ ilé mi ti mọ̀ pé tó ti mọ̀ pé QH Radio lọ bá màmá lókè, ó wà lórí QH Radio.
Kó jí. Tí gbogbo ẹ̀ jí pépé.
Mo dúpẹ́ o, dáadáa mi lára yá. Alice mò ń sọ̀rọ̀, èmi náà tún sọ fáwọn ẹlòmíì, ẹ lọ máa wo QH Radio, ẹ máa gbọ́ Yorùbá ń bẹ̀. Mo wá tún wá fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Aláàjì gangan.
Yes ma.
Aláàjì mi Hamsa, ẹ ṣé. Tẹ́ ọ̀rọ̀ sí wa lẹ́nu o, pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní stúdíò lọ́dún tó kọjá.
Yes ma. Bẹ́ẹ̀ni.
Tẹ́ gbà á, tẹ́ fi mọ́ra bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Olúwa jẹ́ kẹ́ ẹ dàgbà o.
Àmín mà, àmín mọ́ mi.
Ẹ níyàn kú o.
Àmín mà.
Ìyá yín ò ní fojú sunkún yín o.
Àmín, àmín mà.
Gbogbo àwọn ọmọ yín wọn ò ní fojú sunkún yín.
Àmín.
Iṣẹ́ yín ò ní diṣẹ́ oníṣẹ́ o.
Àmín mà.
Mo wá kí Àdùfẹ́, Àdùfẹ́ mi láfíà. Olúwa bá mi wà pẹ̀lú ẹ̀ tọmọtọmọ o. Mo dẹ̀ kí DJ Babs, ó dàbí ẹni pé mo ti rí ìyàwó fún DJ Babs.
Àmín, àmín mà. Ah, ó parí.
Ẹ òyìnbó ni mo rí fún, nítorí pé ó ralẹ̀ káàkiri, mo rí òyìnbó fún níbí.
Àbí?
Ẹ̀hẹ́n. Olúwa dá wọn sí ayé bọ̀bọ̀, Olúwa wà pẹ̀lú ẹ, pẹ̀lú ìdílé ẹ. Mo kí gbogbo yín o. Ẹ ọ̀rọ̀ Alájà Kaola.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ mọ̀ pé Olúwa ò lè ṣe nǹkan kó má fààyè ọpẹ́ sílẹ̀. Àtẹ́wọ́ la bálà, ǹjẹ́ amẹ́ tó kọlà náà síbẹ̀, ọba òkè ló kọ̀.
Kò sẹ́ni tó mọ̀ rìn àjò Olúwa láyé bá ṣe kọ́lẹ̀, kò sẹ́ni tó mọ̀. Ńgbà tí mo wọlé ayé títí, mo ní à bí Nàìjíríà ṣe rí kọ́ yìí. Ńgbà tèmi ń lọ léèwé, inú ń dùn ní lójoojúmọ́. Pẹ̀lú ẹ̀, ó dàbí ẹ̀ pé ń kó nǹkan tó ń kọ́ wa yẹn, wọ́n máa ń kó ságbárí wa ní àdẹ́gbàgbé dìsìn. Mo wá rò ó títí, kí ló dé? Ẹ mọ nǹkan tó lùwà fi ṣe Alájà Kaola ṣe. Ó fi ṣe gàrí tíra ni. Ó ní kó lọ. Ẹ wo ọdún lọ sópin ní gbogbo eléyìí ń ṣẹlẹ̀. Àìmọye ẹni tó ti kú. Èmi tí mo wà ń bí, Ọlọ́run ò ní fún mi níbànújẹ́ mọ́.
Àmín.
Àwọn àbúrò, àwọn ọmọ mi méjì, àwọn ọmọ àbúrò bàbá mi méjì ló kú, àsìkan níjẹta, àsìkan lánàá. Òun mo ṣe dákẹ́ jẹ́. Ìkan 55, ìkan 43. 55 lásìn lánàá. Èmi tí mo ti ń gbé bùkátà náà rè, they were kidney machine. Ẹ bá rí tí mo lò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, nǹkan tí mò ń fowó ṣe nìyẹn.
Ẹ kú ọ̀rọ̀ èèyàn.
Olúwa bá mi tẹ́ gbogbo wọn sáfẹ́fẹ́ rí.
Ẹ kú ọ̀rọ̀ èèyàn.
So Alájà Kaola, ọmọ àtúlà fún.
Àmín.
Èèyàn tó bá nífẹ̀ẹ́ èèyàn ló máa gbé mọ́tò sọ́nà, ló máa lóun lọ bá lágbájá. Tí ò bá nífẹ̀ẹ́ dénúdénú, kò ní já, kò ní lọ síbi tó lọ yẹn. Ó ṣe òkúfẹ̀ẹ́. A lè bá wí gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lórí Facebook tó ń bá wí yẹn, ṣe mọ̀ pé most people are on frustration. Àwọn orí íńtánẹ́ẹ̀tì, most of them are on frustration. Wọ́n kọ̀ wá sọ nǹkan tó wù wọ́n ni. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ púpọ̀. Ẹ wá wo nǹkan tó lù wá ṣe o. Ẹ tí ì mọ̀ ni nílùú Nàìjíríà o. Ẹ wo parí ọdún, Mùsùlùmí gbé àdúrà lẹ̀ ní Christmas Day. Ẹ̀yìn before Christmas, Muslim and Christian wọ́n jọ ń gbàdúrà sílẹ̀. Ah, ó ṣe o bàbá. Olúwa ti jẹ́wọ́ agbára ẹ̀ nínú ayé wa. Àjù báyìí lọ. Olúwa ń sọ fún wa pé òun nìkan náà lọ́ba táwọn tá à ń pè á, lọ́ba méjì. Ìgbà tó fẹ́ mú jà wá, ẹ wo bọ́lọ́run ṣe wá settle scores. Scores lọ́lọ́run settle fún wa báyìí nílùú Nàìjíríà o, ní especially nílẹ̀ Yorùbá, ipe àti Christian and Muslim, we are all the same, àti àwọn oníṣẹ̀ṣe, we are all the same.
Àtàwọn oníṣẹ̀ṣe.
Oníṣẹ̀ṣe gbàdúrà alẹ̀, oní Muslim and Christian gbàdúrà alẹ̀. Ẹ wá sọ fún mi, ta ni ò jáde nínú ilé oníṣẹ̀ṣe kankan? Èmi tí mò ń bá yín sọ̀rọ̀, ilé eléégún ni mo ti jáde. So ká máa ṣọpẹ́, ká máa dúpẹ́ ní pé Ọlọ́run gbàdúrà yìí sílẹ̀ fún wa pé ká fi wọnú ọdún tuntun, ká bá lọ lè mọ títóbi agbára òun, títóbi lágbára Olúwa. Òun náà ló fi jẹ́wọ́ ara ẹ̀ fún wa yìí. Ẹ mo wá fàsìkò yìí, mo fi kí gbogbo everybody happy and prosperous new year.
Yes ma.
Tèmi nìyẹn wà.
Ẹ ṣeun ma, ẹ ṣeun, great grandma wa.
Iléeṣẹ́ yín, ẹ jẹ́ ń gbàdúrà fún iléeṣẹ́ yín. Iléeṣẹ́ yín ò ní jóná o.
Àmín.
Àlékún àlékún ní iléeṣẹ́ yín máa máa lọ o.
Àmín ma.
Ẹ máa máa mówó nínú owó nínú iléeṣẹ́ yẹn ni o.
Àmín o.
Ojú ò ní tì yín o.
Àmín ma.
Gbogbo èròǹgbà yín lórí iṣẹ́ yẹn, bẹ́ ṣe fẹ́ kó yọrí sí rere, báwa náà dẹ̀ ṣe ń gbà fún yín, gbogbo ẹ̀ ló máa yọrí sí rere lóògùn Ọlọ́run.
Àmín ma.
Happy new year to everybody.
Yes ma, same to you ma. Ẹ ṣeun, great grandma, ẹ ṣé ma. Ẹ jẹ́ sáré ka message. Hello, orúkọ mi ni Mr Abiodun láti Belgium. Mo kí gbogbo QH Radio family pé wọ́n kú ọdún, wọ́n kú ìyèdún. Ẹ bá mi kí ayé kò tọ́, ẹ bá mi kí ìyálóde, yèyé oge àti gbogbo QH Radio members lápapọ̀. Pàápàá jùlọ, ẹ bá mi kí matron wa Lọ́lí Mama. Ah, tó mo rí i wípé Lọ́lí Mama, wọ́n ṣẹ̀ṣẹ̀ jáde síta báyìí ni gẹ́gẹ́ bí silent watcher tí wọ́n àwọn èèyàn máa ń sọ yẹn o. Lọ́lí Mama, wọ́n ní àbáwọn kí yín o láti Belgium o. Wọ́n dẹ̀ ní àbáwọn kí àwọn ìyálóde àǹkó àti gbogbo member o. Ẹ ṣe, orúkọ mi ni Mr Bashir lẹ́ẹ̀kan sí i. Mo kí ìyá Èkìtì. Ìyá Èkìtì náà ṣe ń wọlé sórí ètò bá ṣe ń sọ̀rọ̀. Akí ìyá Èkìtì káàbọ̀. Adẹ̀kí Mrs Oti Títílayọ̀ káàbọ̀ láti Àkúrẹ́. Ẹ ṣé gan ni. Ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò lọ́wọ́, fáfàní gbogbo ẹ̀yin tó jẹ́ pé bóyá ẹ ṣẹ̀ wọlé, à ń láti ẹ jẹ́ ká sáré repeat ọ̀rọ̀ yẹn fún yín. Ẹ fáfàní ẹ̀yin tó jẹ́ pé bóyá ẹ ṣẹ̀ wọlé ni. Hello ma.
Hello, gbogbo ilé Mọ́rẹ́mí, kí gbogbo ẹbí QH Radio, happy new year.
Same to you ma o.
Happy new year.
Same to you o.
Ọlọ́pẹ́ mi rẹ̀ mi ò dúró dú o.
Bẹ́ẹ̀ni.
Ṣeun.
Àdúpẹ́.
Àdúpẹ́ lọ́wọ́ ọlọ́pẹ́, kò sẹ́nì.
Nínú wa o.
Àdúpẹ́, àdúpẹ́.
Àtilé o, àtilẹ́yìn o, àtilẹ́yìn o di adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ṣeun o.
Àdúpẹ́, àdúpẹ́.
Gbogbo nǹkan tó mí àtẹ́lẹ̀ tí omi tà kó wọnú ọdún yìí lágbára Ọlọ́run, Ọlọ́run tó máa bá wa dáàbò ẹ̀ bó o.
Àmín o.
Wọnú ọdún ya 2026 láyọ̀ àti àlàáfíà síwájú àti síwájú sí bíbí bá ń lọ níwájú oníkálukú wa a nílé bá tó bá ń bọ̀ lẹ́yìn wa kò nílé wa bá.
Àmín. Àmín o.
Lórúkọ Jésù, gbogbo àdáwọ́lé wa ló máa yọrí sí rere nínú ọdún yìí. Ọ̀rọ̀ Mohbad náà tó so gbogbo wa pọ̀, lágbára Ọlọ́run a máa rẹ́rìn ayọ̀ lórí ẹ̀ lọ́dún yìí ni.
Àmín o.
Aláàjì, mo gbàdúrà fún iléeṣẹ́ yín o, iléeṣẹ́ yín á túbọ̀ máa gbèrú sí i.
Àmín.
Lágbára Ọlọ́run, iléeṣẹ́ yín ò ní jóná. Wọ́n á gbórúkọ yín káàkiri gbogbo àgbáyé.
Àmín o.
Wọ́n ti ń gbórúkọ yín, wọn ò gbórúkọ yín mọ́, kò ní jẹ̀pin tiyín lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Lórí gbogbo àgbáyé lẹ máa ní iléeṣẹ́ yìí sí.
Àmín mà.
Lórúkọ Jésù, ayé ò ní fi gbogbo àwọn ọmọ tó wà lọ́dọ̀ yín, wọn ò ní fi bí yín nú.
Àmín o.
Ẹ̀yin náà, ayé náà ò ní fi yín náà bí wọn nú lágbára Ọlọ́run. Èdè àìyedè kò ní wọ àárín yín. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń bára yín ṣe ṣeré, tẹ́ bára yín ṣeré, tẹ́ ń pa wá lẹ́rìn, lágbára Ọlọ́run, ọ̀tá ẹni bí kò ní pàkúta sí ayọ̀ yín o.
Àmín.
Lórúkọ Jésù, iléeṣẹ́ yín á túbọ̀ máa gbèrú sí i. Ànímọ́ owó, ànímọ́ ọmọ, ànímọ́ àlàáfíà, ànímọ́ ìbàlẹ̀ ọkàn. Ẹ̀yin àtìyàwó yín, ẹ̀ ní kú ní rèwerèwe o. Ẹ bára yín kalẹ̀, ọmọ alálùbáríkà láàrin yín lágbára Ọlọ́run.
Àmín mà.
Ẹ̀ ní fojú sọkún ọmọ, ẹ̀ ní fojú sọkún ìyàwó, ìyàwó náà ní fojú sọkún yín o.
Àmín mà.
Àní gbọ́kú ẹnìkọ̀ọ̀kan lójijì nínú wa ò ní gbogbo ẹbí QH Radio. Ẹ ṣé o, mo dúpẹ́ o, akọ́dún o. Ẹjọ́ ìwò là ń dá sí o.
Ọ̀rọ̀ lílọ tí Alájà Kaola tí wọ́n lọ sí, wọ́n ti lọ sọ́dọ̀ ní Òfìfẹ́ ní alẹ́ àná.
Yes.
Wọ́n dẹ̀ ti jọ ṣèpàdé, ṣùgbọ́n tó wá dunni lọ́kàn ni pé lẹ́yìn tí wọ́n kúrò ní Ifẹ̀ yẹn, ìgbà tó wá di láàárọ̀ ìyá gbọ́ pé ẹni tó jẹ́ PA tiwọn náà kú.
PA?
Alájà Kaola.
Alájà Kaola.
Bẹ́ẹ̀ ni, òun la wá ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n wà social media, kó tó di pé wọ́n á bẹ̀rẹ̀ sí ní gbé káàkiri pé àṣejù ẹ ti pọ̀ jù, lílọ tó ń lọ sọ́dọ̀ ní Òfìfẹ́ lọ́fà nǹkan tí ìṣẹ̀lẹ̀ yẹn fi ṣẹlẹ̀ sóun náà. Àwọn kan tiẹ̀ tí ń pè láláṣejù already pé ó ti gbé ọ̀rọ̀ yẹn sáyà jù.
Ṣé kìí ṣe accident ṣá?
No, accident kọ́, accident kọ́. Ẹni yẹn gan ẹni yẹn gan Ẹni yẹn gan.
Ẹni tó kú, ṣé wọ́n àìsàn tó wà lára ẹ̀? Oníkálùkùkù wa bá ṣe wà yìí, oníkálùkùkù ló mà nìkan tó ń daṣọ bò mọ́ra káàkiri. Oníkálùkùkù ló mà àìsàn tó wà lára ẹ̀ tó faṣọ ń bò káàkiri. Ẹni tó kú, ṣé wọ́n mọ nǹkan tó wà lára ẹ̀ tẹ́lẹ̀ ni? Ó kàn bọ́ sàsìkò ni. Oníkálùkù kò ní kọjá táìmù tó dá lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run adẹ̀lẹ̀fẹ́ ni tó kú.
Àmín.
Kò sí lọ́rọ̀ àṣejù ń bẹ̀. Ẹnìkan náà wọ́n ní àgbàlagbà lè wà ńlẹ̀ kọ́mọ kékeré kó máa tú ìlú ṣe. Nígbà tá àgbàlagbà ọba mọ̀ nǹkan, táwọn àgbàlagbà ọba mọ̀ nǹkan tó yẹ kán ṣe. Ẹ wọ́n làgbà sí ilé ilé dàrúbá, ilé ilé kú, ilé dahoro. Bó ṣe bí gbogbo àgbààgbà wọn yẹn náà wà ńlẹ̀ báyìí. Nígbà tí gbogbo àwọn ilé tí gbogbo ọ̀rọ̀ ìyàwó Ọ̀ọ̀ni ìṣẹ̀lẹ̀, àgbà mélòó lẹ rí tó dìde nísìn? Àwọn àgbà mélòó lẹ rí tó dìde? Ọlọ́run adáríjì, Ọlọ́run adarí àìṣedéédé ju ẹni tó kú, àsìkò tiẹ̀, àsìkò tiẹ̀ ló tó.
Àmín. Àsìkò ló tó.
Bẹ́ẹ̀ ni, ó ti wà nínú báìbù pé kò sí ẹnìkankan tó lè fi ọjọ́ kan kún ìtàn wọ ayé ẹ̀. Ó ní a ti kọ̀wé rẹ̀, a sì ti fìdí rẹ̀ múlẹ̀. Iye ọdún tèèyàn bá ti dá lọ́dọ̀ Ọlọ́run náà ló ń lọ. Bó ṣe rí nìyẹn.
Ẹ ṣé gan.
Àwọn tó bá ń sọ̀rọ̀ àlùfàǹṣà kan gbẹ́nu wọn, kan gbẹ àgbàlagbà wà ńlẹ̀, ọmọ kékeré á dẹ̀ máa kú.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni.
Ó máa ń rí bẹ́ẹ̀.
Àìsàn ṣe títí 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 dójú ikú.
Kò sì ní kú.
Kú, wọ́n á ti máa tọrọ ikú fún, kò dẹ̀ ní kú, kò tí ì tásìkò tó dá lọ́dọ̀ Ọlọ́run ni. Ẹlòmíì lásán á dẹ̀ fẹsẹ̀ kọ́, àgbà tibẹ̀ lọ. Ẹlòmíì á dẹ̀ lórí ẹ̀fọ́rí lásán ló máa pẹ́ lòmíì. Tó bóníkàlùkù kú ṣe yan tiẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bó ṣe wà nìyẹn.
Ọ̀tọ̀ọ̀tọ̀.
Bí Àlàájà Káólà bí ò lọ́sọ̀dọ̀ nífẹ̀ẹ́, ẹni tá kú á kú. Ó máa kú, ó ti yàn. Bó ṣe rí nìyẹn. Ọlọ́run á fọ̀run kẹ́ o.
Yes ma, ẹ ṣé ma.
Gbogbo àwọn ọmọ, ṣé ọkùnrin lẹ́ni yẹn?
Obìnrin ni, obìnrin ló ń tàn.
O Ọlọ́run á pàṣìṣe, á pa gbogbo àìṣedéédéé àpárẹ́. Tó bá lọ́mọ sílé ayé, Ọlọ́run á dámọ̀ ẹ̀ sí. Bó ṣe rí nìyẹn, Aláàjì.
Ẹ ṣé ma. Ẹ ṣé ma.
Àkọ́dún o.
Yes ma, ẹ ṣé ma.
Yes, ó dà.
Mọ́remí Àjàsórò wa.
Ẹ bá mi kí àwọn àyè bọ̀bọ̀ wa.
Yes ma.
Àti àlá àti kí ló díje bá dé àti Àdùfẹ́ Akéwì. Akọ́dún, ọdún ayọ̀ la máa ṣe o.
Àmín ma, yes ma.
Ó dà. Yes.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làbíjọ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Hello sir.
Alhaji.
Ọ̀túnba gbogbo lé.
My one and only Alhaji.
Ọ̀túnba gbogbo lé.
Àwa nìyẹn o. Adẹ̀kú ọdún tuntun o.
Yes ma. Àbí yes sir.
Ẹ̀mí wa á ṣe púpọ̀ o.
Yeah.
À ṣe à ṣàṣeyọrí o.
Yes sir.
Ẹ kú iṣẹ́, ẹ kú ètò, ẹ kú gbìyànjú, ẹ kú wájú, ẹ kú kó lè dáa.
Yes sir.
Àlá gbogbo gbìyànjú yín, aláàpọ̀n aláàdéládé.
Àmín.
Aláàdé gbìyànjú yín ládé. Gbogbo wàhálà tá a ṣe ní last year, aláàbáwá fàlùbáríkà sí. So mo dẹ̀ kí, mo kí yín, mo kí yín dáadáa, mo kí gbogbo lé o, mo kí gbogbo àwọn family ẹbí olóríire wa yìí. So mo kí everybody pé happy new year. This 2025 will be a year of upliftment and more breakthrough and success for all of us in this wonderful family. Amen. Àmín. Gbogbo ẹ̀ papọ̀.
Yes sir.
Àṣẹ, àṣẹ, àbí báwo lẹ wá sọ?
Bẹ́ẹ̀ni.
So based on nǹkan tẹ gbé wá sórí ètò, àwọn èèyàn mi it's nothing related with what that woman did with èèyàn tó kú. Kálá dẹlẹ̀ fún èèyàn tó kú. So àwọn èèyàn, ẹ mọ̀, it's just ìlú tabara wa, àwọn èèyàn wọn lè ṣe kọ́má. People have this bad mouth of something. Woman yẹn kàn, she's just somebody that is trying, and maybe with the relationship she have with Mr. Oriyomi, that woman is really trying a lot, so that wípé kí everything bá lè wà okay, and that's it. So for the most part, mo kàn fẹ́ kí gbogbo family ni wípé and welcome everybody to this year of 2025. So mo kí everybody o, mo kí gbogbo àwọn DJ Babs J. Ibo ni gbogbo àwọn ọmọ yín lọ? Ṣé wọ́n tún lọ bá bíṣì ni àbí wọ́n lọ
Mo ti nǹkan àti nìkan sí mi ọ̀sẹ̀ kan lé kan gbádùn dáadáa.
Kọ́ sinmi, ó tiẹ̀ tó kọ́ ṣe reunion. Kọ́ máa rẹ̀, àwa náà máa mú ọjọ́ kan tí gbogbo wa máa wá ṣe reunion, bóyá Ghana láti máa wá ṣe.
Àbí.
Aláàjì, ẹjọ́ aláàmú fi bẹ̀yìn, ẹ rọra be careful pẹ̀lú QH radio tá a lọ ṣe sí, tá a fẹ́ ṣe sí Nàìjíríà yẹn o. Ẹ jọ̀ọ́, ìlú yẹn is èèyàn ní láti wà careful pẹ̀lú ìlú yẹn.
Ó yé mi, ó ti yé mi.
So Alhaji, tá bá pè yín ní after program or something, ó máa ní ó dà pé mi àti Yèyọ́kì a máa ṣe family, a máa ṣe meeting pẹ̀lú yín. A tún máa ráìsì pé ẹ jẹ́, but I understand pé ẹ máa ń busy ni, so that is fine. Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́lòmíì ráyè láti.
Ẹ ṣé gan ni Ọ̀túnba.
Happy New Year to the whole family as well.
Ẹ ṣeun sir. Ọ̀túnba gbogbo lé.
Yeah, ẹ kúṣẹ́ o, ẹ kúṣẹ́, ẹ kú ètò.
Yes sir.
Ìbànújẹ́. Àwọn ní ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́, ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé.
So ẹ̀yin aráalé, ẹ jẹ́ ká fún èèyàn kan láàyè sí kó tó di pé bóyá a gbéra tán tá a máa lọlé. Ẹ jẹ́ ká fún èèyàn kan láàyè sí láti jẹ́ pé kán bá wa dá sí ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò lórí ọ̀rọ̀ ìrìn àjò tí Alhaja Kaola tí wọ́n rìn lọ sí ìlú Ilé-Ifẹ̀ láti lọ rí Ọọ̀ni of Ifẹ̀ àti irúfẹ́ nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan tún padà ń sọ. Ṣé ẹ̀ mọ̀ pa sọ pé kò sí bí nǹkan ṣe máa burú tàbí tó máa jẹ́ pé kò dáa tó, ẹ sì máa ráwọn èèyàn kan tó máa sọ pé lọ́dọ̀ tàwọn ò dáa. Kó jẹ́ pé nǹkan yẹn gbogbo èèyàn mọ̀ pé kò dáa o, ẹ máa rí àwọn èèyàn kan tó jẹ́ pé àwọn máa jẹ́ kẹ́ ẹ mọ̀ pé nǹkan yẹn ò dáa. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni tí nǹkan bá dáa, nǹkan máa ní ò dáa. Hello sir.
Hello. Alhaji.
Ambassador, ẹ káàbọ̀ sórí ètò sir.
Happy New Year o.
Same to you sir.
Èmi nìyẹn o, ìwọ lẹ ṣe.
Adúpẹ́, adúpẹ́, ẹ káàbọ̀ sórí ètò sir.
Àwa nìyẹn o. Ní àkọ́kọ́, mo mú ọpẹ́ wá sọ́dọ̀ Ọlọ́run Tó jẹ́ kí family kò sẹ́ni tó yọnu wa bí ọ̀hún dànù. Mo kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyẹn náà, ipe Ọlọ́run dá gbogbo wa sí. Kò síròyìn ìbànújẹ́ títí tó fi di wákàtí ìta fi wọ ọdún tuntun yìí.
Àdúpẹ́.
Mo mọ́kọ́ afọlọ́run pé Olúwa ò ṣé o, wípé o mú wa rí òpin ọdún, o sì tún mú wa rí ìbẹ̀rẹ̀ ọdún, ọjọ́ kìíní nínú oṣù náà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Wọ́n á dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹbí pátá lápapọ̀, àtàwọn tó wà Nàìjíríà ni, àwọn tó wà ní Asia ni, àwọn tó wà ní Afghanistan ni, Iraq ni, Iran ni, because àwọn yẹn ń gbọ́ rédíò yìí gan o, wọ́n ń gbọ́ rédíò yìí gan káàkiri àgbáyé o. Mo kí gbogbo wa lápapọ̀, àtọkùnrin àtobìnrin. Mo wá kí àwọn màmá, grandma, grandpa, olórí ọ̀dọ́. Mo kí ẹ̀gbọ́n mi Ayékòótọ́, engineer Akínọlá, great grandma ní UK, great grandma ní America, gbogbo wọn ni mo kí o. Mo kí gbogbo wọn. Mo wá kí Ayé Bọ̀bọ̀ àti Jídé Babíjé, àtẹ̀yìn gan fún ara yín, àti Àdùkẹ́, àǹtí mi Àdùfẹ́ Léwì. Mo kí gbogbo ọ lápapọ̀. Mo kí Iye Èkìtì, mo kí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn tí mo rántí nìyẹn. Ọlọ́run tó jẹ́ ká rí ọdún yìí, òun náà ló jẹ́ ká tún rí òpin ọdún náà láyọ̀ àti àlàáfíà.
Àmín.
A ní gbọ́rọ̀ yìí bí sẹ́nikẹ́ni wa o.
Àmín.
Sẹ́rí ọ̀rọ̀ tẹ́mi fẹ́ sọ, wọ́n dà pé ẹ̀gbọ́n mi Abdullahi, wọ́n ṣáájú mi, wọ́n ti yára jù mí lọ.
Ok.
Lórí QH Radio tí ẹ fẹ́ gbé lọ sí Nàìjíríà lèmi tẹ̀ fẹ́ sọ pé ẹ kọ́kọ́ gbàgbé ẹ̀ ní aláàjì, ẹ kọ́kọ́ filẹ̀ náà, ẹ jẹ́ kó sàfikẹ́tì wà lọ́wọ́ yín, ẹ filẹ̀ náà, ẹ jẹ́ kí sàfikẹ́tì ẹ máa kó wá níbì kan náà.
Ok.
So ká focus Ghana yẹn.
Ok.
Sẹ́rí ìlú wa náà ní Nàìjíríà o, kò sí bá a ti lè ṣe náà, ìlú wa ni. But àwọn ibìkan wà ń bẹ̀ tí wọ́n bá bomi pa wọ́n, tí wọ́n ń dáná ń bẹ̀, tí wọ́n bá bomi pa àwọn náà yẹn, igi yẹn kí wọ́n yọ wọ́n kò nínú náà. Kọ́lọ̀ Ọlọ́run la máa bẹ̀ kókó bá yọ wọ́n kò nínú náà. Sẹ́rí gbogbo tó ṣẹlẹ̀ yìí, tó ṣẹlẹ̀ nípa ti Alhaji Oríyọmí àti Queen Naomi àti principal ibi tí wọ́n ti fẹ́ Gbọ̀ngàn ibi tó yà.
Tí wọ́n ti ṣe nǹkan.
Sẹ́rí a ní olórí, a ní orí ni bẹ̀tà, a ní àwọn tí tó lè fi ẹsẹ̀ wa rìn. Akẹ́lẹ́ olórí ni, àwọn tó lè fẹsẹ̀ wa òrìn ò sí. Àwọn tó olórí tá a sì ní, àwọn tó lè mú kó jẹ́ pé bákan náà wọ́n fẹ́, wọn ò tiẹ̀ fẹ́ ká tẹ̀ dàbí àwọn ò tiẹ̀ fẹ́ kí wọ́n tẹ̀ gbórúkọ anybody. Ni mo fi ní pé ẹ má ti sẹ́rí QH Radio tí ó fẹ́ lọ sí Nàìjíríà, ẹ̀kọ́ hold ẹ̀, ẹ̀ hold ẹ̀ náà, kálàáfíà fi jọba ní Nàìjíríà. Tálàáfíà bá jọba, kò sẹ́nìkan tó máa sọ fún yín tẹ́yìn kan máa fi kó gba yín pé "Ah, mò ń padà lọlé." Ṣẹ́gẹ́tì Yorùbá mi? Sẹ́rí lórí ọ̀rọ̀ Alhaji Oríyọmí àti Queen Naomi, Ọlọ́run ni ẹja máa bẹ̀, Ọlọ́run ní ká máa bẹ̀. Gẹ́gẹ́ mo ti sọ lórí ètò lánàá, Alhaji, ẹ jọ̀ọ́, ẹ fi kéde yẹn síta. Ẹni tó bá ní evidence lọ́wọ́, gbogbo bí wọ́n ti ń fò lórí fẹ́ tó ń ju ọmọlẹ̀, gbogbo bí wọ́n ti tẹra wọn pa nínú hall yẹn, ẹ jẹ́ kí wọ́n máa lọ submit kìíní yẹn, because ẹ mọ̀ pé mo ní mo gbọ́ program kan ní tí àwọn ọmọ Nàìjíríà kan ṣe ní UK. Sẹ́rí program yẹn, wọ́n ní nínú police station bẹ́ẹ̀, police station tí wọ́n kọ́ kó wọn lọ yẹn, wọ́n ti parí, wọ́n ti kọ́ àwọn nǹkan tí wọn ò ṣe, ẹ̀sùn tí ohun tí ò ṣẹlẹ̀, wọ́n ti kọ́ nípa wọn. Kí làwọn náà fẹ́ fi defend ara wọn? Ẹ wo àwa kọ́ la ṣe léyìí, ẹ wo àwa kọ́ la ṣe léyìí, kó fún wọn ní evidence. Wọ́n ní ẹjọ́ là kọ́, ẹnìkan kọjá. Gọ́ọ̀mẹ̀ntì ti kọ́ ìjà bẹ̀tẹ̀ àwọn nísìnyí, àwọn Queen Naomi àti Alhaji Oríyọmí àti principal, ẹjọ́ làwọn fẹ́ kọ́. Wọ́n fún wọn lẹ́jọ́ pé a mọ nǹkan kan ní ṣẹlẹ̀ pé kí wọ́n lọ, àwọn ọlọ́pàá kún pẹ́ kí wọ́n tó débẹ̀. Àwọn tó ní fídíò gbà táwọn ọlọ́pàá débẹ̀ fi fídíò ẹ̀ dẹ̀rọ̀ nísìn fún everybody. Kámẹ́rà tó ń download nísìn, a lè lò láti fi record at anything, short short something. Ẹ sọ bí àgídìbò náà ní Ìbàdàn, wọn káwọn náà fi sí ìta pé ẹni tó bá ní fídíò lórí ohun tó ṣẹlẹ̀ yẹn, kí wọ́n mú wá fáwọn evidence ni, káwọn náà lè fi sínú document, wọ́n á lè gbé fún lọ́ọ̀yà, lọ́ọ̀yà gan lè wò ó. Tó ti yé ẹ ti alájà A gbàdúrà fún wọn pé pa wọn, Ọlọ́run á bá wa tẹ̀sáfẹ́rẹ́ rẹ̀.
Àmín, àmín.
Ọlọ́run ò ní jẹ́ ká rí rẹ̀ mọ́. Tó ó kún àtagbára tó ń fi bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, tó ń fi bẹ̀rẹ̀ ìrìn àjò, tó ń fi ń lọ sókè lọ sódò, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ àwọn náà.
Àmín.
Àṣeyọrí ni wọ́n á ṣe níkẹyìn. Gbogbo àtúnjọ jókòó papọ̀ pé Olúwa ò ṣe o, ọpẹ́ rẹ̀ láti padà dá lẹ́yìn rẹ̀. Bó ti jẹ́ nìyẹn.
Àmín.
So mo tún kí lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sí ọdún tuntun o.
Ẹ ṣé gan ni. Ẹ ṣeun, ambassador.
Àṣeyí sàmọ́dún o.
Àmín, ẹ ṣe sà.
Bó ti jẹ́ nìyẹn o. Ó dà.
Tó ẹja dájú lápá bíná kó tó di pé abala kejì sì máa wá sí etí gbọ̀ wá tó bá ṣe díẹ̀. A tó kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí i pé ẹ ṣé o, ẹ kú àdúró tì wá, ẹ kú ìfẹ́, ẹ kú gbogbo ìgbà. A kí gbogbo yín, ìyálòde, yèyé ọ̀kìn, great grandma, a kí gbogbo yín láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó parí sí. A kí great grandma wa, a dẹ̀ kí ambassador mọ́jì ó bàjẹ́ àgbọ̀rọ̀ nù, grandma wa láti Amẹ́ríkà, a kí yín pé ẹ ṣé gan-an ni. Àwa kí ìyá wa dáadáa náà, matron wa, lọ́lí mama, pé àkú ọdún, àkú ìyèdún, ẹ̀mí aṣọ́pọ̀. Hello sir, àbí?
Àkú ọdún o, ẹ̀mí wa ṣe púpọ̀ ẹ̀ láyé o.
Àmì sà o.
Ẹ pẹ̀lẹ́, kú ètò.
Ẹ ṣé sà.
Ẹ dákun, nǹkan kan tí mo fẹ́ dá sí nípa ọ̀rọ̀ yín láti lọ sí láti wá sórílẹ̀-èdè wa Nàìjíríà yìí. Ẹ dákun Aláàjì, tẹ bá fẹ́ jẹ́ olóòtítọ́ èèyàn, ẹ bá wá sí orílẹ̀-èdè wa Nàìjíríà. Tẹ bá fẹ́ jẹ́ olóòtítọ́, tẹ bá fẹ́ kí rédíò yín kó jẹ́ olóòtítọ́, ẹ lè wà káàkiri àgbáyé, Áfíríkà míì. Nǹkan tó bá ti mú yín wá sí orílẹ̀-èdè wa yìí ní Nàìjíríà yìí, ẹ kì í ṣe olóòtítọ́ mọ́ o. Òtítọ́ ọ̀rọ̀ mo sọ fún yín o, òtítọ́ ọ̀rọ̀. Tẹ bá notice ọ̀rọ̀ kan nígbà tí Alhaji Oríyọmí travel lọ sí Amẹ́ríkà, tí wọ́n interview ẹ̀ nípa ọ̀rọ̀ Mohbad, ó sọ̀rọ̀ kan gbà yìí, ó ní ẹni tí ó ní prime suspect tó yẹ kí wọ́n mú gbà yẹn, ó ní ó lọ report. Ṣé ẹ̀yin believe pé Alhaji Oríyọmí padà jáde tó padà wá bẹ̀bẹ̀ fún ọ̀rọ̀ yẹn again? Tẹ bá fẹ́ jólò títọ́ ènìyàn, Alhaji, ẹ jọ̀ọ́, ẹ má lọ sí Nàìjíríà ń sìn pé à Nàìjíríà wáyé o, mo ti wá sílé o, wá dá rédíò lẹ̀ kalẹ̀ pé ṣe rí násẹ̀ tí wọ́n fún yín, ẹ tọ́jú ẹ̀. Tẹ bá tọ́jú ẹ̀, tó bá tó àkókò tó bá fẹ́ ṣiṣẹ́, á ṣiṣẹ́. But nísìnyí, olóòtítọ́ kò sí Nàìjíríà o. Olóòtítọ́ ẹyọ kan kò sí Nàìjíríà. Ohun tẹ́ ẹ ṣe, wọ́n á parọ́ ìbọn yín. Ohun tẹ́ ẹ ṣe, wọn ò ní sọ ọ́. Nǹkan tó bá jẹ́ burúkú búburú búburú bá máa sọ nípa àwọn ènìyàn. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ yín, ẹ má ti wá sórílẹ̀-èdè wa nísinsìnyí tẹ́ bá fẹ́ jó lóòtítọ́ ọ̀rọ̀.
Yes sir.
Tẹ́ bá fẹ́ jó lóòtítọ́ sọ nǹkan tí mo fẹ́ sọ fún yín. Mi ò sọ ju ẹ lọ.
Ẹ ṣeun.
Ẹ
Ẹ ṣeun, ẹ ṣeun daddy, ẹ ṣeun sir. Tó gẹ́gẹ́ bá a ṣe sọ, ẹ já máa lọlé for now. Tó bá di ní abala kejì ètò, a tún máa pàdé. Ẹ ṣé gan ni tí ẹ̀ ń gbọ́ wa.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.